Ẹ̀yin olóṣèlú Ọ̀sùn, ẹ fọkàn àwọn aráàlú balẹ̀ o. Nípínlẹ̀ Ọ̀sùn báyìí, ẹgbẹ́ APC ti jáde. Wọ́n láwọn PDP ń múra láti dàlú rú. Wọ́n ní wọ́n fẹ́ẹ́ kó tóògì jáde lódidi láti wáá fi ṣọṣẹ́ fáwọn ẹlẹ́rìí táwọn ń ṣàjọ láti wáá takò wọ́n níwájú ìgbìmọ̀ tó fẹ́ẹ́ gbẹ́jọ́ ìdìbò táwọn ṣe kọjá ńbẹ̀. Àwọn PDP náà ti sáré jáde. Wọ́n láwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ẹ́ sọ̀rọ̀ fáráàlú gbọ́ ni o, páwọn APC ń palẹ̀mọ́ láti wáá fi tóògì da gbogbo ìlú rú, kí wọ́n sì pàwọn èèyàn tàbí kí wọ́n ṣe wọ́n léṣe. Gbogbo ẹni tó bá wàá jẹ́rìí gbà wọ́n PDP níwájú ìgbìmọ̀ olùjẹ́jọ́ yìí làwọn APC ti láwọn ò nà lánà pa, táwọn ó sì rán wọn lọ síléèwòsàn. Èyí tí wọ́n bá sì lè rán sọ́run kó tètè máa lọ. Àgbọn ń ṣe olóko ń ṣe báyìí. APC ní PDP ló fẹ́ẹ́ dàlú rú, PDP ní APC ni. Ohun táwọn aráàlú gbọ́dọ̀ mọ̀ ni pé kò sólóṣèlú kan tó ro dáadáa pẹ̀lú wọn o. Ọ̀nà ọ̀fun ọ̀nà ọ̀run ni púpọ̀ wọn ń ṣe. Àwọn tí wọ́n ń múra láti túnlùú ṣe ò tó nǹkan rárá. Àwọn yòówù tó ń ṣàtìlẹ́yìn tí wọ́n sì ń yọ gómìnà Adégbóyèga Oyètọ́lá lẹ́nu pé dandan ni kó gbalé-ẹjọ́ lọ, dandan ni kó lọ́ọ́ gbapò gómìnà padà lọ́wọ́ Adémọlá Adeleke. Àwọn tí ò fẹ́ràn àwọn ará Ọ̀sùn ni, ara wọn ni wọ́n fẹ́ràn. Bá a bá sì wò ó pé kò síṣẹ́ nílùú, iṣẹ́ kan tó tètè mówó wọlé jù nílé wa báyìí, iṣẹ́ òṣèlú ni. Ọ̀rọ̀ náà ó yé wa dáadáa. Níbi kí wọ́n dìbò kí wọ́n wọlé, níbi kí wọ́n má wọlé kí wọ́n da gbogbo ẹ̀ rú, níbẹ̀ làwọn tí wọ́n ń pariwo òṣèlú yìí ti ń róúnjẹ tiwọn. Èyí túmọ̀ sí pé òṣèlú tí wọ́n ń ṣe, tí wọ́n ń làágùn nímú, tí wọ́n ń pariwo bíi tẹlẹ́pọ̀n kan kiri kì í ṣe nítorí aráàlú, kì í ṣe nítorí ìdàgbàsókè ìpínlẹ̀ tàbí ìlú yìí, nítorí kọ́nà oúnjẹ lè ṣí sílẹ̀ fáwọn ni. Tàbí káwa náà béèrè lọ́wọ́ ara wa, kí ló yẹ kó gbóyètọ́lá lọ sílé-ẹjọ́ nùbò tí wọ́n dì kọjá lọ́sùn yìí? Ṣé wọ́n pààyàn níbì kan nínú ìdìbò náà ni? Àbáwọn ọlọ́pàá mẹ́nikẹ́ni pọ̀ jápótí ìbò gbé? Ṣáwọn aṣojú APC ò sí nílé ìdìbò gbogbo ni? Àbí kí ló ṣẹlẹ̀ gan-an? Ṣùgbọ́n kò síbi tẹ́ ẹ ti bá jọkọ̀dọ̀ tí ò ní rí wí, bí ojú kọ́ lọ́kọ òun ò tọ́jú òun ni. Nígbà téèyàn fẹ́ẹ́ rojọ́ pé òun wọlé ìbò tó kó lọ́ọ̀yà 52 jọ, ẹ̀yin ò ti mọ̀ pé irọ́ ló débẹ̀ tó dúró. Ẹjọ́ wo là ń rò lẹ́nu tẹ́nìkan ò lè rò ó, tó fi wáá di pé gbogbo lọ́ọ̀yà ayé ni ó péjú lẹ́ẹ̀kan? Adeleke tó sì fẹ́ẹ́ takò ẹjọ́ tí wọ́n pè é tí lóun náà kó lọ́ọ̀yà 52 jọ. Irú àwíjàre wo lòún fẹ́ẹ́ wí? Kí ló yẹ kó le tó bẹ́ẹ̀? Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, èébú àlọ́ ń ta hun o, tàbọ̀ ń ta náà ẹ̀. Gbogbo ohun tí wọ́n fẹ́ẹ́ ṣe yìí, wọ́n kàn fi káwọn ará Ọ̀sùn lọ́kàn sókè ni. Àwọn tí wọ́n wà níjọba tí wọ́n ń ṣa lọ́ọ̀yà jọ yìí, owó wọn ni wọ́n máa ná kiri. Àwọn nǹkan tó yẹ kí wọ́n fi ṣèlú láǹfààní wọn ó máa kó dà síta fún lọ́ọ̀yà àtàwọn agbowó ẹ̀yìn gbogbo. Nítorí kíni? Ìdí wo lóyètọ́lá ó ṣe ṣe báyìí fáwọn ará Ọ̀sùn? Béèyàn bá lóun yóò ṣèjọba láwọn èèyàn lórí, títọ̀hún sì lérò rere lọ́kàn sí wọn, táwọn aráàlú yìí bá dìbò tí wọ́n láwọn ò fóun, èèyàn ò ní í fi tipátipá fara ìjọba lé wọn lórí. Nítorí bó bá jáṣìṣe làwọn aráàlú yìí ṣe, kò lè pẹ́, kò lè jìnnà tí wọ́n fi fojú ara wọn rí i. Àpọ́nlé ńlá ni yóò jẹ́ nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí í bú ẹni tó ṣẹ̀ṣẹ̀ wọlé pé kò dára tó lágbájá táwọn kọ̀ sílẹ̀. Ṣùgbọ́n àbùkù tààrà ni yóò jẹ́ fòyetọ́lá táwọn èèyàn bá láwọn ò dìbò fún un tó bá lọ sílé-ẹjọ́, táwọn tó dájọ́ lòun ló wọlé. Ṣé yóò máa fi báífọ́ọ̀sì ṣèjọba láwọn tí kò dìbò fún un lórí ni? Èyí kò fi í hàn bí ẹni tó fẹ́ràn àwọn èèyàn ẹ̀, bí ẹni tó ń lo àwọn ará Ọ̀sùn lásán láti fi wórúkọ àti láti fi wọ́n ṣe ohun yòówù tó bá wà lọ́kàn ẹ̀ ni. Àwọn olóṣèlú Nàìjíríà wa gbọ́dọ̀ fi kọ́ra, pàápàá nílẹ̀ Yorùbá yìí, pé kò sí tipátipá nínú ọ̀rọ̀ ìdìbò. Ọwọ́ aráàlú nídàájọ́ wà. Tí wọ́n bá dìbò fẹ́ni tó wù wọ́n, ohun tí tọ̀hún bá ṣe fún wọn, wọn ó ti mọ̀ páwọn làwọn fọwọ́ ara àwọn wá. Àti PDP àti APC, ẹ bára yín sọ̀rọ̀ o. Wàhálà kan ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ lọ́sùn o. Ẹ̀ ń bá fọwọ́ ara ẹ̀ fa jọ̀gọ̀dì yóò forí ara ẹ̀ gbé ni o. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.